Ìròyìn kan bẹ tí ó jẹ́ pa sọ fún yín pé ìròyìn ayọ̀, a lè pè ní ìròyìn ayọ̀ díẹ̀, tí a dẹ̀ mọ̀ wípé kí Ọlọ́run kó jẹ́ kí ó kó kọ́lọ́n kó jẹ́ kó rí bẹ́ẹ̀ tán délẹ̀. Òun náà ní nípa ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ogogo. A sọ fún yín lánàá pé nínú ìkéde tí ọmọ wọn fi síta, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn orí nírìí pé ẹsẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run òní wọ́n wà, àbí nǹkan tí wọ́n bá fi lè sọ pé visa India ó ti jáde láti lọ gba ìwòsàn, ṣùgbọ́n tí wọ́n ní kò sí bọ́jẹ̀ ṣe lè manage gbé wọn dé airport, ṣe àmọ̀ bó ti lágbára nìyẹn.
Láti lágbára.
Now, ìgbà tó máa wá di lẹ́ni, a dẹ̀ sọ̀rọ̀ kan lánàá nígbà tá a kí ìkan lára àwọn olóṣèlú Nàìjíríà, bàbá tó ń pè ní Sẹ́nitọ́ Ọlámilékan Yáyì, torí pé ọmọbìnrin tó jẹ́ ọmọ Ògògó yẹn fi kún pé wíwá tán wá sórí íńtánẹ́ẹ̀tì kò ń ṣe pé bóyá owó làwọn wá tọrọ.
Yáyí.
Ó nítorí pé tó bá jẹ́ pé nípa títowó ni, ó ní látìgbà tí kinní yẹn ti bẹ̀rẹ̀, ó ní Sẹ́nitọ́ Yáyì ló ti wà ń bẹ̀ fáwọn.
Fáwọn.
Bó ló ń sponsor gbogbo bill tó bá jẹ mọ́ nǹkan tó gbogbo pé so Yáyì ti wà ń bẹ̀ fún wọn. Now, ìròyìn mi padà wá jáde tó sọ pé Yáyì tó ti ṣe bẹbẹ o, gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Wọ́n ní Yáyì ti pàṣẹ, ó dẹ̀ ti ṣètò láti jẹ́ wípé wọ́n ti gbé Ògògó lọ fún ìtọ́jú ibi tí wọ́n ti ń wo àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer. So wọ́n ní wọ́n ti gbé wọn wọ tíátà débi pé èsì ayọ̀ òun ni gbogbo èèyàn ń retí. Ṣé ẹ mọ̀ pé àsìkò tí wọ́n ní wọ́n lè kúrò lójú kan, àti dúpẹ́ pé bọ́jẹ́ tipátipá bì kan ni Sẹ́nitọ́ Yáyì ti padà ní kán gbé wọn lọ sí ọ̀dọ̀ àwọn specialist tí wọ́n ń treat cancer. Wọ́n náà dẹ̀ ti gbé wọn wọ tíátà, tá a dẹ̀ mọ̀ pé èsì ayọ̀ la máa gbọ́. Ibi tí a wá máa lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé lẹ́nu àná kílẹ̀ ò tó mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kéde rest in peace fún wọn, wọn ṣe kó ọ̀dọ̀ àwọn tí a fẹ́ gbà lọ yẹn. Then Sẹ́nitọ́ Yáyì fún rẹ̀ tó ṣe rere, ó yẹ ká lè sọ kankan pa tiẹ̀ náà, torí pé tó ń ṣe búburú náà tó bá ṣe tí ò dáa àmẹ́nu kan bí ò tiẹ̀ ju pé kéèyàn ó lu Sẹ́nitọ́ Yáyì náà lọ́gọ̀ọ́ ẹnu kan lè mọ̀ pé à ṣé táwọn ṣe, torí wọn bá táwọn ṣe lọ́dọ̀ tí wọ́n bá ní yóò jọ.
Ó tiẹ̀ kọjá ọ̀gọ́ ẹnu. Ó kọjá ọ̀gá ẹnu.
Ṣùgbọ́n lọ́dọ̀ tí àwọn èèyàn àbí kí n láwa èèyàn, àwa rí gẹ́gẹ́ bí pé nǹkan tó bá bàrà
Ó kọjá ọ̀gá ẹnu, nǹkan ńlá ni o.
So wọ́n ní gbogbo ẹni tó ti kó ọkàn sókè tẹ́lẹ̀ tọkàn wọn ò balẹ̀ nípa ọ̀rọ̀ náà, wọ́n ní kí wọ́n lọ fi ọkàn balẹ̀ báyìí o, nítorí pé gẹ́gẹ́ bí ìṣe Sẹ́nitọ́ Ọlámilékan Yáyì pé wọ́n tún ti gbé Ògògó, wọ́n ti ní kán gbé wọn lọ sọ́dọ̀ àwọn specialist, pé gbogbo owó tí bá ń bẹ́ ń di àwọn ọ̀nà ká tètè máa tọ́jú wọn báyìí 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 báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré òun náà ni wọ́n ti padà jáde tí wọ́n sì sọ̀rọ̀ tán náà dẹ̀ sọ pé àwọn dúró tán láti jẹ́ wípé àwọn ń fẹ́ kí àwọn èèyàn ó jọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ògògó ṣe kéde, ká mọ̀ tiẹ̀ fi pé Ògògó tiẹ̀ ti ń gba ìtọ́jú níbì kan, gbogbo nǹkan kí nǹkan tó ní kálukú bá mọ̀ ká kó ta láti jẹ́ pé kó Ògògó lè lálàáfíà. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Jídé Kòsọ́kọ́, wọ́n ní ọ̀rẹ́ àwọn nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn o, pé ṣùgbọ́n kì í ṣe tówó, ẹni tó bá mọ nǹkan tó lè tètè mú ìtọ́jú yẹn wá. Jídé Kòsọ́kọ́ àná kéde rẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré míì bẹ́ẹ̀ tí ó jẹ́ pé nǹkan kò gbọ́dọ̀ ṣe Ògògó. Jídé Kòsọ́kọ́ tiẹ̀ fi kọ́rọ̀ tiwọn pé kò gbọ́dọ̀ fi àwọn lẹ́rú àsìkò yìí o, pé torí àsìkò tó ń wá ìkànnì máa gbádùn, ó ní gbogbo nǹkan òun ló wà fún. Tó kò jẹ́ bí ó ṣe jẹ́ nípa ìròyìn ayọ̀ bí ìdajì tá a gbọ́ nípa ti Ògògó, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe délẹ̀. Níta máa padà gbọ́ ni pé Ọlọ́run ṣe o, ara rẹ̀ ti yá, ìtọ́lọ́run á jẹ́ kí a padà gbọ́ lórí ẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ tẹ́ wà lé ntí a máa dá sí nípa tògògó nìyẹn. Àti pé bá a ṣe ń pariwo kán dákẹ́ láti má pariwo pé ó ti kú, ó ti kú, ó ti kú mọ́, ariwo ó ti kú náà ṣe ń pa. Kí ni nǹkan tá a lè sọ nípa wọn? Torí àwọn nìkan ń pè ní karambani nínú èèyàn.
Wàláì.
Bákan náà, ọ̀rọ̀ ti Davido pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà, ẹnìkan tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Godswill Akpabio àti gbajúmọ̀ oníṣòwò Aliko Dangote, wọ́n ní kí n pa àwọn nǹkan tí mo kọ sí ojú òpó X mi rẹ́ lásìkò ìbò Ọ̀ṣun.
Bàbá karambani ni wọ́n.
Mo sọ fún wọn pé mi ò ní pa nǹkan kan rẹ́ títí tí INEC tó fi máa kéde èsì ìbò. Wọ́n ní ọmọ bàbá olówó òun ló sọ bẹ́ẹ̀, torí pé ní gbogbo ìgbà tí ìbò Ọ̀ṣun lọ lọ́wọ́, òun jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni, kò sẹ́ni tí ò fẹ́ sọ̀kò ọ̀rọ̀ sí bí wọ́n ṣe ń jù fún un lọ́nà jù padà. Kódà Sowore sọ ọ̀rọ̀ kan tí pé ńgbà tí ó comment, ọkọ̀ọ̀kọ̀ dìndìnrìn nítorí Sowore wí gbà ẹ̀ nìyẹn, ọkọ̀ọ̀kọ̀ ẹ máa wo dìndìnrìn. Mo á rò pé bó ṣe ń kọ gbogbo àwọn kìnìún àtàwọn tó ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn Aliko Dangote àti Speaker Senate Akpabio, ó ní wọ́n pe òun pé.
Kóun pa gbogbo tóun tó rántí ń kọ́ pé gbogbo tó ń ṣẹlẹ̀, òun fi tó Trump létí, òun ti alert àwọn Trump gẹ́gẹ́ bí citizen America. Yáyé ẹ mọ gbélé gbàgbà, ẹ mọ̀ pé àkọ́kọ́ slap ló máa jẹ́. Ẹ mọ̀ pé bó ṣe rí lára ẹlẹ́gbọ̀n àgbà òun ni wọ́n ṣe sọ. Ẹlẹ́gbọ̀n àgbà ní observation. Mo ti rò pé tó fẹ́ sọ ni pé bóyá rédíò, bóyá kò jáde sílé mọ́. "Can we reach out to Yayi for financial help towards the Yoruba Image Award?" Ìtìjú ló máa jẹ́ fún wa pé bá a ṣe wà ní rédíò wa yìí o, pé àtúpa ẹ bó ṣe ká ẹlẹ́gbọ̀n àgbà lára sí òun làwọn ṣe sọ pé ṣé a lè reach out sí Yayi fún support fún Yorùbá Image International Award? Ẹ dẹ̀ máa wọ̀rọ̀ tá à ń sọ o. Ẹ wo gbogbo effort lọ́lé mama lórí wa. Tí ò bá já àwọn nǹkan tó ṣẹlẹ̀, lọ́lé mama ó ti clear gbogbo kìíní yẹn pé ẹ má tiẹ̀ worry mọ́, ó yẹ clear gbogbo ẹ lọ́ máa ṣe tẹ̀ ṣe lọ. But a ẹ mọ̀ a miss pé kankan ṣẹlẹ̀ sí apá ọ̀dọ̀ lọ́lé mama. Ẹlẹ́gbọ̀n àgbà, àwa mọ̀ ti rò pé ẹ dẹ̀ máa wò DJ Babji.
Bàbá.
A ní ọ̀ mo ti sọ̀rọ̀ yẹn rí, àìmọye yẹn ló ń wà báyìí tó jẹ́ pé ẹnìkan lè clear gbogbo kìíní yẹn pé ẹ wò, ẹ jẹ́ kí lọ́lé màmá ó sinmi, èmi nìkan máa dìde fún yín. But mo believe pé ẹ tọ́lọ́ ń bá rán sí ni ní ó ṣe ni lóore. Tọ́lọ́ bá ti lóore yín ò sí lọ́wọ́ èèyàn, wọ́n kàn máa wo fídíò yín náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn máa dàbí ọ̀rọ̀ tí eégún ẹni bá fẹ́ jó, tẹ bá dẹ̀ dé òjò mọ́, abádẹ̀ ti rí pé nǹkan kan ò ṣe kọjẹnu ká nítò àti káńsù ẹ o, kó kálukú ọ̀rọ̀ àjókòó wa mọ̀ pé báwọn fáǹsì ṣe nífẹ̀ẹ́ wa tó nìyẹn o. Ẹ ṣé o, àṣe mọ́ o. Ṣùgbọ́n tó lọ́n bá ṣe là á máa ṣe, a mọ̀ pé ìrànlọ́wọ́ máa dìde. Kí DJ Babji tó wọlé, ẹ jẹ́ kọ́kọ́ lọ kí gbogbo àwọn tó jẹ́ fans tó ti wọlé sórí. Mo rí i pé òtútù ọ̀hún gan bẹ́yìn gan fà.
Ó bá mi fa o.
Òtútù ọ̀hún, mo rí i pé ọba ẹ̀ fà.
Gidi gidi.
Tó ọ̀rọ̀ rẹ o, káwọn aráalé náà tó bá wa dá sí, ká kọ́kọ́ mú láti apá ọ̀dọ̀ yín.
Ẹ jẹ́ mú látọ̀dọ̀ Alhaji Ali Hasan.
Ògógó ọmọ
Ògógó ọmọ Kúlódò. Àgbàlagbà ni wọ́n. A dúpẹ́ pé wọ́n sì wà láyé.
Bẹ́ẹ̀ni.
Màá kọ́kọ́ mú láti bí àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ kọ́rọ̀ tó ń type RIP nǹkan kan. Màá jẹ́ kó mọ̀ wípé kọ́ máa ṣe lọ.
Lẹ́sùn pé wọ́n wá views o.
Ah, kọ́ máa ṣe lọ. Alhaji ah ní advice pé for anybody wípé kọ́ ẹ má ṣe mọ́, torí wọ́n mọ̀ pé táwọn ń ṣe kò dáa.
Àwọn àgbàlagbà tiẹ̀ wọ́n á tiẹ̀ máa sọ wọ́n lẹ́ni tó ń ṣe tí ò dá náà mọ̀ pé tí ò dá lòun ṣe.
Aha, wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Èyí ṣe wá rí tó máa ń dùn mí nínú ọ̀rọ̀ wọn náà ni wípé tabaníkàwò ń sìn, tọwọ́ bá tẹ̀kún nu wọn,
Wọ́n á wá gbẹnu.
Wọ́n á wá ní kọjọ.
Wọ́n á náà lágbára lé àwọn lórí.
Wọ́n fẹ́ lu ọwọ́ agbára àwọn abiyamọ ayé.
Ìgbà tó nítọ̀hún bá ń ṣe tiẹ̀, ẹnìkankan ò ní bá dá sí.
Aláàjì, Kíní kan máa ń bí mi nú, ó dẹ̀ máa ń dùn mí bọ́ẹ̀ máa ń disturb àwọn abiyamọ ayé yẹn mi like.
Àwọn abiyamọ kì í dáhùn gbà míì mọ́.
Ẹ wọ́n tiẹ̀ ń dáhùn ni, kì í ṣe ìgbà míì, torí abiyamọ ayé kan ti ń jẹ́ kó mọ̀ wípé nígbà tó ń ṣe so pè wá.
Ká pé kó tó ṣe ó bá pè wọ́n.
Ó ti consult wa.
Kò yẹ kó bá dà, kó bá dà.
Ẹ tó wá mọ tó máa ń bí mi nú jù, tó bá ti wá mú wọn, tó fi àwọn ẹ̀sùn yẹn kàn wọ́n tán, ẹ wá rí wọn níbi tí wọ́n ti káwọ́ pọ̀n, tó ti ń ṣojú mísímísí, ẹ wá máa gbọ́.
Wọ́n ń lágbára.
Iṣẹ́ èṣù ni.
Ẹ̀yẹn ká tẹ̀ bọ́ níṣẹ́ èṣù nìyẹn jẹ̀ tó dà. Wọ́n wá ní wọ́n ń lágbára lé àwọn lórí. Ẹ wo ọ̀rọ̀ Táyé Currency àti ti Rolex D Thousand.
Rolex D.
Now, ní gbogbo ìgbà tí Rolex D jáde tó yẹ̀yẹ́ Currency, tí pé gbogbo tí ò ṣe é gbọ́ tó sọ, ẹnì kankan ò bá sọ̀rọ̀ nígbà yẹn kó ti tó Wípé ó ti tó o.
sọ̀rọ̀.
Now, ẹ tó wá yẹ̀yẹ́ wá rí pé àkọmọṣẹ́ tó dọ́mọkùnrin lẹ́kùn, ẹ wá jẹ́ kí n kọ ẹ̀gbẹ́ tó fi lọ̀ mí.
Ló fi lọ mí.
Náà wá fèsì tí Currency pé ẹ ó ń lawọ́ agbára fún un.
Meanwhile, tábàdẹ̀ nìkan wò gbogbo àwọn tí wọ́n kọ kínní sórí ẹ̀rọ àgbàgbé ń sìn, tẹ́bá tọ́wọ́ ṣìkún òfin bá tẹ̀ wọ́n tọ́ ní ẹ mú àwọn ìwé ìdánilójú wípé ń tẹ́ ẹ kọ yìí òtítọ́ ọ̀rọ̀.
Ẹ mú wa Òun kálukú ọmọ wò yórí yórí ni.
Wọ́n máa wò yorí yorí ni, wọ́n máa ní iṣẹ́. Èṣù dẹ̀ busy ju gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí lọ, torí èṣù kan ló ní kẹ́ máa kọ̀kọ́ kúkọ.
Tí ṣùgbọ́n tiẹ̀ láǹfààní àti rí ẹlòmíì, yóò lọ kí aṣọ mẹ́lòmíì lọ́rùn.
Lọ́ọ̀kì Aláàjì.
Yóò lọ́ọ̀kì àtúntò.
Àbí kó dán ní fọ̀tí, ẹni kó dán ní ìfọ̀tí, kó gbajúbò.
Ẹni sáré lọ ká padà wá, torí wọ́n á ṣí ẹlòmíì mọ̀.
Bí èṣù ṣe máa nu ẹlòmí, níbo ló ti rí mi?
Wọ́n á ti sọ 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 pé a ti wà ní sẹ́rí ìgbà kan làwọn nǹkan kan máa ń jẹ wá wípé wọ́n sọ kinní kan tí gbogbo wa máa tẹ̀lé.
Ẹ má torí àsọdùn kẹ̀kẹ́ máa sọ tí ò yẹ kẹ́ ẹ sọ.
A ti wà ní ayé ìgbà tó jẹ́ wípé tó bá sọ he, fi ẹ̀rí ìdánilójú mọ̀ ẹ̀, ìdánilójú wípé n tó sọ yẹn wà jẹ́.
Wọn à ní ọmọ sọ.
Wọ́n ní kó bá sọ.
Tí wọ́n bá ti lè rí ẹ̀rí tó gbé lẹ́sẹ̀.
Tó gbé lẹ́sẹ̀. Ẹ̀rà yẹn la wà yìí tó jẹ́ wípé gbogbo tó bá ti sọ,
Ṣe béèyàn ní Very Dark Man
máa fi ẹ̀rí máa jẹ́ mi nìṣó tì.
tó súyàn sí court, tó dẹ̀ ní ó yá,
Àbọ̀tẹ́ bá máa béèrè lọ́wọ́ èèyàn kan sí lára àwọn tí wọ́n ń gbé kiri.
Ẹ sue mi. Màá gbé evidence mi jáde.
Níbo lẹ ti rí ẹ̀rọ tí Mo gbọ́ bì kan ní blog kan ni mo ti gbọ́.
Àlọ́ náà gbọ́n bì kan.
Tẹ bá tún mú blog yẹn náà, òun náà tún gbọ́ bì kan ni.
Òun náà gbọ́n bì kan ni.
Ẹ bá sì mú èèyàn 10, wọ́n sì gbọ́n bì kan.
Wọ́n sì gbọ́ bì kan náà ní. Wọ́n dẹ̀ ti sọ fún yín, wọ́n ti kékékékéké, wọ́n ti yán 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 pé ẹ máa verify whatever tẹ bá rí, ẹ má ti torí àsọdùn, ẹ má ti torí àsọdùn.
Kó wá jẹ́ pé tí ò yẹ kẹ́ ẹ sọ lẹ́ẹ̀ máa sọ.
Ètò yẹ kẹ́ ẹ sọ lẹ̀ máa máa sọ.
Kò dáa, kò dáa tó.
Kí Very Dark Man má ní evidence àwọn tó wá ń tó allege ni wọ́n á ti gbé.
RIP fúngbà tí ò tí ì kú.
Can you imagine ẹni tí ò tí kú tẹ́lẹ̀ nǹkan RIP fún?
Ó kú gan, èèyàn onímọ̀ bí ó ṣe tètè kéde lẹ́yìn tó tiẹ̀ kú gan.
Lẹ́yìn tó tiẹ̀ kú gan.
Ẹ̀yin èèyàn burú o.
Àti kéde gan yóò máa nìyẹn lára ni.
Ẹ̀yin èèyàn burú o.
Ẹ wá wà bẹ́ẹ̀, ẹ gbé tí ò ṣẹlẹ̀. Tọ́ba wá decide wípé wọ́n fẹ́ follow gbogbo kìíní ọ̀pùn sí ẹ wá ní wọ́n fẹ́ fi yín pawó ni, wọ́n fẹ́ fi yín, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ni, ni.
wọ́n lọ́wọ́ agbára, Owó agbára ẹ̀ tiẹ̀ ó tiẹ̀ máa ń
Meanwhile, ìwọ ń lo fóònù.
Fóònù agbára.
Fóònù agbára. Kájọ sọ pé bí ẹlòmíì ti lo iPhone 17 báyìí sí, kò sí wàhálà.
Ah, àwọn fóònù 50,000 ti tó ṣe wàhálà náà.
Ẹ ní òkú kájẹ wá sọ pé
Ọmọ nídìí kí fóònù mọ̀ jẹ́ iPhone.
Two point kájẹ sọ aláàjì kájẹ wá sọ.
Àdé ò tiẹ̀ Ṣé ẹ tiẹ̀ láti bá tiẹ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn, òun sábà ṣe irú tẹ̀ ń sọ yẹn, àwọn fóònù 50,000 wọ́n bá ti gbé wájú báyìí, wọ́n gbẹ̀yìn fans yẹn ń bo.
Nígbà tí fóònù 100 and kìíní kan tó bá gbé ẹ lọ sẹ́wọ̀n, àbí torí kò sanwó òtọ́nà one point kìíní kan billion.
Ẹ wà náà fẹ́ lágbára lẹ́yìn.
Ẹ ní wọ́n fẹ́ lo agbára lẹ́yìn lórí. A dẹ̀ ti kéékèèké àti yanyanyan lórí ẹ̀. Kí la tún fẹ́ sọ? Àmọ́ ìdè mi máa sọ òjú wípé ẹ máa ṣe lọ láìpẹ́ láì jìnnà.
Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀ o. Ẹ̀sùn ake o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bàjẹ́, judgement ń bọ̀.
Under must.
Láìpẹ́ láì jìnnà. Ẹ ń ṣe ẹ̀ mú jẹ, ẹ believe pé ẹ rí traffic, ẹ rí views, ẹ máa ṣe ń ṣò. Kí wá kúrò lọ́dọ̀ tàwọn torí mi ò tiẹ̀ lọ́rọ̀ báwọn yẹn sọ. Kí n gba ọ̀dọ̀ Senator Láyé ẹ Yáyí.
Yáyì, Senator Ọlámilékan Adéọlá.
Kí n gba ọ̀dọ̀ tí wọ́n lọ.
Àfikún láfikún nǹkan tí ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ lẹ́ẹ̀kan pé ṣé a lè reach out fún Senator Yayi fún support fún Yorùbá Image International Award. Bí mo ṣe sọ, kò ń ṣe nǹkan tó pọ́n wálé ní rédíò wa yìí. That is number one. Number two ni pé mi ò sọ pé Senator Yayi máa ń ṣe bẹ́ẹ̀ o, but mo fẹ́ sọ pé majority olówó míì náà wà tó jẹ́ pé àsìkò tẹ́ bá sick ni wọ́n lè help. Ìyẹn tó pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ olówó. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó dáa, ok, DJ Babjé.
Bàbá.
Ọlọ́run ní jẹ́ ká ráìsàn.
Àmín.
Kó ló má jẹ́ ká rí nǹkan tí ò dáa.
Àmín o.
Ṣé ẹ rò pé ká pè kan nù wa la ní critical problem tó jẹ́ mọ́rọ̀ hospital, àwọn èèyàn ti dáwó.
Wọ́n á dá o.
Ẹ ti get. Ṣùgbọ́n ọlọ́ ilé ayé máa dùn ní ọjọ́ táwọn èèyàn bá rò pé, ah, nǹkan dáadáa náà dẹ̀ fẹ́ ṣe yìí o, ẹ má jẹ́ òdìgbà téèyàn bá ṣàìsàn kó tó di pé látò máa ràn wọ́n lọ́wọ́ o.
Aláàjì, wọ́n á dá o.
Nǹkan dẹ̀ fẹ́ ṣe yìí náà, ah, ó dẹ̀ máa fáyín gan, ẹ̀jẹ̀ á ràn wọ́n lọ́wọ́.
Ẹ jẹ́ àárọ̀ wọn.
But àwọn èèyàn ń sábà dá sí Ẹ̀mú gbogbo èèyàn ń ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dá sí nǹkan tó bá jẹ mọ́ nǹkan dáadáa.
Wọ́n ń dá sí. Aláàjì. Kí n kí yín.
Wọ́n á kàn rò pé
Kí n kí yín lẹ́sẹ̀ tí ẹ sọ yìí.
ọmọ yẹn gbé ìjà rẹ̀.
Mo rò nǹkan kan bí mo yẹn ń bọ̀, mo jókòó sínú mọ́tò. Mo rò nǹkan kan. Lóòótọ́ ọ̀rọ̀ yìí kì í ṣe kò jẹ́ tuntun, àmọ́ mo rò nǹkan kan. Mo rò pé ọjọ́ kan.
Tó kàn wá pèèyàn kan pé, "Ah, èèyàn báyìí báyìí ti kú o, ebi ló pa kú o." Meanwhile, wọ́n á dẹ̀ gbégbá burial.
Ẹ̀gbọ́n á dáwó fún burial, wọ́n á fáwọn ẹbí ẹ̀ lówó ètò bá ń dún ẹ̀wọ̀n ìwájú o, wọ́n á dẹ̀ dáwó fáwọn ẹbí ẹ̀, wọ́n á dáwó fáwọn ẹbí ẹ̀, ó tó fi máa ṣe burial. Wọ́n á lèmi náà fún ẹni báyìí ní ẹ ìmájí o, ẹ tí wọ́n ṣe fún ti lọ o.
Meanwhile, mo tún wá rò débi wípé ká wá wò káwọn ẹbí ẹni ẹ wá jókòó, kó wá wò pé
That's my boy. It's a
ẹbí ẹni ẹ wá jókòó, kó wá wò pé ipò làwọn èèyàn yìí wà gbà tí à ń kígbe pé kò sówó lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Tẹ́lẹ̀ mi bá dẹ̀ rówó, ó lè má ní problem yẹn, but àwọn èèyàn tó bá wí, ó dẹ̀ pariwo tó, but kò ní sí solution mọ́ nígbà yẹn. Àwọn kan rò pé, ah, ok, wọ́n á ṣe àwọn ọmọ láwọn nígbà tẹ́ni yẹn bá ti kú tán.
Ẹni yẹn ti kú.
Ẹ jọ, àwa náà fẹ́ bí ènìyàn báyìí, àwa náà fáwọn ọmọ ènìyàn báyìí, àwa náà. But èmi rò pé bóyá bọ́lọ̀ ṣe dálé ayé nìyẹn ṣá. But ọjọ́ táwọn èèyàn bá rí pé ẹ dùn ó, former governor Ekiti State, Ayọ̀ Fáyọ̀ṣe, ó sọ̀rọ̀ kan jọ kan, ó ní tó ń bá kú, ẹ bá wá bí sàárè òun, ó gbèsè pè ní o.
Èwo ń tèpè?
Ó ní ìtẹ́ bá ṣe fún mi, ẹ ṣe fún mi lójú ayé mi.
Mi.
Èyí kí àwọn kakúlé aláwù níbi sàárè òun o, ó lọ́wọ́ kó tó ṣe pè ní o.
Ẹ Aláàjì. Ọ̀tọ̀rọ̀ ni bàbá yẹn
Ó ní kékeré wá kú tán, kẹ́ máa wá bí sàárè òun, kẹ́ wá máa rí ẹ fẹ́ wá sínú ẹ gbé ṣépè.
Òótọ́ ló dẹ̀ sọ, òótọ́ ló sọ.
Bàbá ní ojú ayé òun, òun ní kẹ́ ẹ ti ṣe tó dáa kóun lè fẹnu ara òun dúpẹ́ lọ́wọ́ yín.
A ní mo ìgbà tí mo ti ń lọ church, torí mi ò lọ dáadáa ń sìn, èmi ò parọ́.
Tí èso òjò ní òjẹ́ ẹ lọ ní àbí?
Ọ, iṣẹ́ ni ò jẹ́ ń lọ. Ẹ̀yin náà mọ irú iṣẹ́ tí mo ń ṣe.
Àwọn aráàlú èbó, ìgbà mélòó lẹ́wọ̀n lè fi lọ church ní tiwọn? Ọlọ́run sì ń gbàdúrà.
Àmọ́ Ọlọ́run gbàdúrà.
Ebi inú ọkàn gangan ní ìgbàgbọ́ wa.
Gangan ní that is it. Bàbá kan wá gbàdúrà kan lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní gbogbo ohun tí ayé tí òwe tó máa ń pa pé ayé tẹ̀sí ò jẹ ìrùdí àjẹ, ìwọ náà má jẹ́ kó èmi ò fẹ́ rú ẹ̀ kẹ́sì jẹ tiẹ̀ kí rùdí ẹ ti. Mo wá jókòó, mo wá wò pé ṣé bàbá yìí ro ọjọ́ la àwọn ọmọ yìí?
Irọ́, ó rò ó.
Lẹ́tà sẹ́mo gbogbo No, sẹ́mo pé gbogbo àyẹ gẹ́gẹ́ bí mo ṣe lè pù tẹ̀ làákàyè ò tí ì gbé àwọn kankan, ìwọ̀nba ni làákàyè gbé mọ́.
Bàbá rò ó. Ẹ ọ̀pọ̀lọpọ̀ òbí máa ń dààmú.
Nígbà tẹ́mi náà wá ń dàgbà sí. Nígbà tí mo wá ń dàgbà ń sìn ní ọ̀rọ̀ bàbá yẹn ṣe ń yé mi, Aláàjì.
N tí bàbá ń sọ ni pé kàn jẹ́ ayé ta.
Káwọn jáyé táwọn.
Kọ́mọ náà dẹ̀ jẹ́ tiẹ̀.
Tá bá ti fẹ́ kú náà, kó jẹ́ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Bàbá tàdé ń sọ
Ọmọ tá a bá dẹ̀ bí, káwọn náà ó jẹ ayé tiwọn náà, káyé ẹnìkan má ti tẹnìkan lọ́wọ́.
kọ́ bá jẹ kọ́ bá ti tẹyọ̀ kan lọ́wọ́.
Àbẹ̀kọ́ wá jẹ́ pé torí àwọn ọmọ ní bàbá òfin jayé, kí bàbá wá jìyà kú. Ṣé èèyàn máa tọ́jú òkú nínú sàárè ni? Ló fi jẹ́ pé gbàgbé tí
Meanwhile, wọ́n gbàtọ́ dẹ̀ béèrè lọ́wọ́ bàbá yẹn pé kí ló dé tọ́ yẹn máa ń sọ kíní, wọ́n ní even gan báwọn ṣe wà yìí, àwọn ń sọ fáwọn ọmọ àwọn wípé ọjọ́ táwọn bá ti kú, bóyá pátápátá ọjọ́ kejì, ẹ ṣe tó bá ti wà lágbá, even gan ẹkọ rí mi bolẹ̀ lọ́jọ́ kẹta gan, ẹ má ṣe party.
Torí gbogbo party yẹn ò wúlò fún
Gbogbo party yẹn ò wúlò fáwọn. Gbogbo owó party yẹn jẹ́ máa jẹ́ ní bàbá yẹn ń sọ, àwọn èèyàn dẹ̀ rẹ́rìn bó sẹ́mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ọpọlọ ò tí mi tí understanding tí bàbá yẹn ń sọ.
Ẹ wò sí ọ̀rọ̀.
Gbogbo owó party yẹn ẹ jẹ́ máa nọ́ọ̀sìn. Tí bá ti kú, ẹ kàn gbé mi sínú ẹ má wo ẹ̀wùlẹ̀ ra pósí, torí pósí gan ti wọ́n jù. Ẹ fún mi lówó pósí yẹn jẹ́ iná.
Ebi náà là ń sọ pé kọ́lọ̀ má jẹ́ ká rí nǹkan tí ò dá.
Ọlọ́mọdé rí tí ò dáa.
Ẹgẹ́ ti sìn Yorùbá Image International Award, 5 years anniversary tá a dá QH Radio sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé iyì nǹkan, bàbá kan sọ̀rọ̀ kan jọ kan, wọ́n ní tí a bá fẹ́ ṣe nǹkan rédíò yìí, ní tó dáa ni kó jẹ́ pé àwọn fans kan ṣùgbà wa, pé kán má tiẹ̀ jẹ́ ká stress, pé ọpọlọ tá a máa ń gbélé yẹn náà, wọ́n nìyẹn ti tó, pé àtàbà ẹlòmíì gan lè jáde pé ẹ wò ó, ní tẹ́tẹ́ tí ń sọ láti ìjọ yìí, ẹ jẹ́ kí lórí màmá náà sinmi, ẹ jẹ́ kí mi náà bá yẹn sponsor ẹ̀.
Kan ṣùgbà.
Ìtàn onígbàgbé onítọ̀hún. Bóyá tí mo fẹ́ fàyọ ni pé kó lóun má jẹ́ kárí tí ò dáa.
Ẹ ló má jẹ́ àrí.
Tó bá gbọ́rọ̀ ìdí ò dáa, ìjọba kan ha, kí ló ṣe wọ́n, kí ló mú wọn, kí ni wọ́n sọ pé wọ́n nídìí, kíákíá kíákíá kíákíá, àwọn èèyàn máa dáwọ́.
Ẹ wá mọ bí tó tẹ̀ tó máa ń dùn mí jù. Ẹ mọ bí tó máa ń dùn mí jù. Ah, kí ló dé tẹ̀ ṣe pè mí? Aláàjì.
Èyí rọ̀ pè mí.
Kéké.
Pè mí tiẹ̀ dùn yín. Tó bá ti jẹ́ pé ọ̀tá ayé bọ̀bọ̀ o, nǹkan báyìí tó lé ní oníyejì ọ̀wọ́, àwọn èèyàn máa dáwó.
Ṣé rí ọjọ́ tá a bá tó mú mentality pé ṣé ẹni tó bá wulẹ̀ jẹ́ pé bí yẹn wulẹ̀ ṣàìsàn kò wulẹ̀ ní ìdáwó, èmi ò jẹ́ blame àwọn yẹn. Àti ẹ̀tún gbọ́ táwọn yẹn, but àwọn kan wà tó jẹ́ pé owó yìí tí ò dáa, tó bá ti lè gbọ́ pé ah, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, owó àìsàn ìjọba ẹni yẹn ò tiẹ̀ nígbà pé èèyàn kan ṣòun lóore àbẹ́lómi ti àjẹ́ pé bóyá wàá kú tán, wọ́n á ṣe máa ní ah, ẹjọ́ àwa lẹ́gbẹ́ àwa lẹ́gbẹ́ ìwàjọ́ wa of Ṣakí, àwa ẹgbẹ́ bọ́bọ́dé òkú of kínní, Àwa náà dá yé báyìí, àwa náà dá.
Àgbàdì. Ìfẹ́ ló dùn.
Ìfẹ́ ló wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ nìyẹn dénú gbọ̀ wà ń bẹ, ìfẹ́ ò dùn gbà tẹ́ni yẹn wà ń bẹ́ẹ̀.
Ìfẹ́ ò dẹ̀ dùn. Gbàtẹ́ni yẹn wà láyé, ìfẹ́ ò dùn rárá, Alájì.
Ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run tó dá oníkálukú, òun ló ń fọwọ́ tọ́ wa lọ́kàn. Ìtọ́lọ́n bá dẹ̀ sọ pé èèyàn máa ṣe, èèyàn máa ṣe.
Kí padà sórí ti Senator Yayi, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo ní orí ọ̀rọ̀ wọn lè mú ọ̀rọ̀ dé lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀rọ̀ wọn ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wọn bí agbègbè bùkátà táwọn náà.
Àmín.
Àmín o, àmín. Àmín.
Èyí tí wọ́n ṣe.
Àmín. Àmín.
Bùkátà tó ga jù wájú tí wọ́n sì ní wọ́n fẹ́ jẹ governor Ògùn
Wọ́n fẹ́ jẹ governor Ogun State.
Mo rò pé lọ́wọ́lọ́wọ́ tó lè ga jù wájú.
Mi ní sọ kẹ́nu, èmi ní sọ kankan, àmọ́ Ọlọ́run á bá wọn gbogbo bùkátà tiwọn, Ọlọ́run á bá wọn bí ẹ.
Àmín.
Ẹ tí wọ́n ṣe ó dáa tó fi lè jẹ́ wípé wọ́n ṣùgbà wọn Alhaji Ògògó.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti sick.
Wọ́n dẹ̀ ti ṣe.
Wọ́n ti sick tó jẹ́ pé Ògògó máa ń ṣe kinní kan, Ramadan lecture, just like something like kinní Ramadan lecture tó máa ń ṣe lọ́dọọdún. Wọ́n ní Senator Yayi tí máa ń sponsor ẹ̀ tipẹ́. Kò ń sòwògbó nìkan tí ṣé Jamiu àmì ọlọ́nà bá ń ròyìn ròyìn wọn báyìí. Ẹ mọ̀ àwọn kò sí gbogbo nǹkan lóore. Ṣé Jamiu àmì Ọlọ́run alákòókò ni wọ́n ń gbé. Ijó ni wọ́n announce bẹ́ẹ̀ yẹn pé ẹ bá dúpẹ́ lọ́wọ́ Senator Yayi o. Street ilé àwọn, wọ́n ti dá ọ̀dà sí. Street ẹ̀yìnkùlé àwọn tí ó kà wọ́n, wọ́n dọ̀dà sí. Street kẹta sọ́dọ̀ àwọn, wọ́n dọ̀dà sí. Street kan wọ́n dọ̀dà sí.
Wọ́n ti ẹ̀fẹ̀ kọ́ rí dust rárá ni.
Wọn fẹ́ kẹ́rí dust rárá. Ṣé ẹ̀dẹ̀ pẹ̀lú mi máa rò pé ah, oore tó bá jẹ mọ́tò hospital nìkan ni mi máa ṣe o. Ọkọ̀ yìí náà wo orí ká da títì sí. Ṣé ẹ̀ mọ̀ pé orí náà ni?
Ó lè ní o.
Torí pé dust lẹ́lòmíì máa fà sí mú tó máa fa àìsàn fún.
Aláàjì, ah, bí ń gun ọ̀kadà mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lóòótọ́.
Ah ah, kí n tó bọ́lẹ̀, gbogbo móòdì ni, gbogbo móòdì ni, dust gbogbo ẹ̀ pàǹtí, kọ́lọ́wọ́ bá kó ṣàánú.
Àmì ẹ máa bọ́rọ̀ ibodè lọ́rọ̀ Senator Yayi.
Ẹ Senator Yayi, àdúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ ẹ jọ̀ọ́, a mọ̀ pé ẹ̀ ń ṣe, a mọ̀ pé ẹ ti ń ṣe tipẹ́. Ẹ má wàá jẹ́ kó mọ lórí èèyàn kan torí pé ó jẹ́ favourite yín.
Wọ́n tiẹ̀ ní kò ṣe àwọn nìkan.
Ẹ kì í ṣàwọn nìkan.
Ẹ̀rí pé ibi kan ní ti ọ̀dọ̀ ṣé àmì Ọlọ́run tí mo sọ yẹn. Tọ́jú pé títì lásán ebi èké sáà yẹn sáà tó sóúnjẹ.
Bẹ́ẹ̀ni, ẹ máa tàn káàkiri, a mọ̀ pé ẹ ti ń ṣe.
Ọlọ́run á dẹ̀ máa fún yín.
Ọlọ́run á máa fún yín ṣe, bàbá, torí yínníyínní kẹ́ni lè ṣe mí.
Ẹni tó bá ṣe nǹkan wá yìn.
Wọ́n á yìn.
Kódà èyí téèyàn ò bá yin onítọ̀hún. Ó dà jẹ́ sọ fún yín, ṣé Senator Yayi àwa mọ̀ rí.
Ọlọ́run á yìn.
Láyé.
Ṣáwa ló ṣe nǹkan fún.
Ní ìgbọ́ wọn rí.
Ṣùgbọ́n téèyàn bá ṣe dáadáa, kódà kó jẹ́ pé àwa tó ń tọ̀hún ò ní pàdé rárá. Èyí tá a gbọ́ tán ṣe fún gbogbo yẹn náà, a gbọ́dọ̀ dúpẹ́ pé ah, in fact, ẹ ṣé o, a dúpẹ́ àwọn ẹbí wọn bí àfọ.
Òun ló lọ yẹn. Bẹ́ẹ̀ni. Kí n wá kúrò lórí ti Senator Yayi, torí ọ̀rọ̀ tiwọn ọpẹ́ la máa dùn láti tún dúpẹ́. Títí Davido, mi ò lè blame Davido pẹ̀lú nǹkan tó ń ṣe, àmọ́ ó ń láti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí i.
Ó tiẹ̀ ti tán, ibà ti dìbò tán.
Ẹ wọ́n ti dìbò tán.
Ó ní nǹkan tóun lè rí náà pé lóòótọ́ mo rọ́rọ́ election bí pé wèrè la fi ń wo wèrè.
Wèrè la fi ń wo wèrè.
Because ẹ mọ̀ pọ́n ti fẹ́ gbérù wọn látẹ̀yìn.
Wọ́n ti fẹ́ gbé.
Tí ó bá sí Davido pẹ̀lú Adeleke, kí ni òlórí kò ní lọ bẹ́ẹ̀.
Mo gbúrò nǹkan tí mo gbọ́ nǹkan kan tí Wike sọ.
Wọ́n fẹ́ gbérù wọn látẹ̀yìn.
President Tinubu ní ò fẹ́ kí èrú wá.
Ó ní àní mo sọ lórí ètò, mo ní agbẹ́kùndùsì fún Tinubu, ẹni tí ò fẹ́ kérò ó ṣẹlẹ̀, Tinubu ni.
Bẹ́ẹ̀ni.
Ah, kódà kì í bó, kódà kéèyàn fi bo kí lọ́pọ̀ jù náà, 5 million kéèyàn fi láàyè.
Tó bá sọ pé kò possible, kò
Èyí tí wọ́n kàn sọ ni pé wọ́n lè ní ọ̀yá ẹ lọ́mọ kàbò. Chairman INEC wọ́n bá ti kàbò bíi méjì kọ́ ọmọ wúkọ́, á kàn sọ pé ó ní kí ló kọ ikọ́ tó burú yẹn náà.
Ikọ̀ kí.
Ikọ̀ TB.
Nǹkan síbẹ̀ so nígbà bá kàbò yín tán, á lè mẹ́ta fẹ́ gbé fún nínú yín. Ìgbà báyìí wọ́n sọ pé ó ti lọ gbà tó dúdú èbó. Ṣé ọ̀wá sẹ́lòmíì ni ó di rábà? Ṣùgbọ́n Tinubu mẹ̀tìnì lóòótọ́ tí Tinubu yé, Tinubu ti mọ̀ pé àwọ̀ rẹ̀ kọ́ rẹ̀ ni. Ó dẹ̀ rí kọ́fẹ́ dàbí pé star boy làwọn Adeleke yìí. So káwọn náà kúkú yá àtúndí ayé pé ẹ̀kọ́ lẹ̀ Adeleke ò ní pẹ́jọ́ APC.
Mo tiẹ̀ rí write up kan, ẹni tẹ́ ẹ mọ̀ ni.
Wọ́n ní nígbà tí election yẹn lọ tán, tó ṣe tán, tó declare Adeleke, wọ́n jáde, wọ́n dẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ọdún náà mo like wọn fún kinní yẹn tí APC ni wọ́n. Honourable Lukman Bakare, APC ni wọ́n. Wọ́n sòótọ́ ọ̀rọ̀. Wọ́n ní kí ló dé nígbà tá Adeleke wà pàtí, kí ló dé tí wọ́n gbé wọn mọ́ra?
Àyírọ́ wọn àjẹ́ ó wọlé ni.
Wọ́n jẹ́ òun náà ní.
Ó ní àwọn ará Ọ̀ṣun ẹ̀gbọ́n wọn pọ̀ àìwò wọ́n fún pa báyìí ni pé gbogbo ọtọ́ fẹ́ ṣe governor lọ bíi márùn.
Alhaji.
Adeleke tó jẹ́ present governor, ó ti fẹ́ rí Tinubu pé kò bá APC ní ò bá wà báyìí.
Gómìnà. APC ni ò bá wà báyìí. Wọ́n ní Kọ́ síbẹ̀, wọ́n kọ́ síbẹ̀, wọ́n ní tí kì bá ń ṣe ìmọ̀ tara ẹni nìkan.
Bọ̀ wọ́n block ẹ̀. Wọ́n block ẹ̀, wọ́n jẹ́ kó rí Tinubu.
Wọ́n jẹ́ kó rí Tinubu. Wọ́n ní nísìn ta ló lùsù? Pé ẹni yìí ó wish láti join wa, kí ló dé tá a fún láàyè? Lóòótọ́ line yẹn pọ̀, ó dẹ̀ máa wà easy àfáwọn. Ọdún kan gba ọdún 4 péré ló kù, term kan ló kù péré táwọn dẹ̀ máa fi lọ.
So kókò ara gbé àsíá APC yẹn lọ.
Lọ.
Wọ́n mọ̀ pé inú APC ló wà nìyẹn.
Inú APC ló wà.
A ní kò tiẹ̀ ní burúburú, ẹ sábà pé tó ló nílò kan.
Sẹ́rí Àárín yẹn n tó ṣẹlẹ̀ láyé ìgbà Obi àti Àtìkù, n tó ṣẹlẹ̀ ń sìn, Alájì, òun ni tó ṣẹlẹ̀ ń sìn. Nígbà táwọn sọ ẹ méjì papọ̀, ẹ ṣe kinní kan, ẹ ṣe gbà, ẹ gbọ́ advice wọn gbọ́ o, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Etí wọn dàbí fìlà Adeleke.
Àwa wí tán wèrè, Alájì, ẹ ti ní má sọ. Àwa wí tán wa náà wọn lọ kóòtù.
Ẹ mọ̀ dàbí ìjà.
Bí ìwà tó bá dẹ̀ dàbọ̀ ẹ̀yin méjèèjì yìí pọ̀ yìí, ẹ la onítọ̀hún, ẹ la Tinubu fífi, àmọ́ ẹ gbọ́rọ̀. The same thing náà ló ṣẹlẹ̀ lọ́sùn yìí sí. Ẹgbẹ́ ní í wọlé, ẹ jẹ́ kẹ́ni yìí ṣe kínní, ó wà lọ party mi, ẹ wá ń fara ní nísìn bó ṣe wà ń sìn, ṣé ó lè fara ní mọ́ báyìí sìn?
Conveniently ni yóò wá join APC báyìí.
Conveniently ni. Ẹ lè fara ní mọ́.
Torí pé Tinubu tí ò pẹ́ ní gbọ́dọ̀ darapọ̀ mọ́ campaign tó.
Ó gbé láti gbọ́dọ̀ dán. So ọ̀rọ̀ tí Davido sọ, Alhaji, ẹ má jà kúrò tọ̀ra wa.
Ó takú tí wọ́n ní ó lóun wá sọ pé òun máa mú wálẹ̀, ẹ jẹ́ ká káàbò tán.
Ẹ jẹ́ kọ́ káàbò tán.
Tòrọ́ mọ̀ pé ẹni tí lè ṣẹlẹ̀ kó tó di kí wọ́n káàbò yìí.
Bẹ́ẹ̀ni, so èmi ò blame ẹ̀.
Wọ́n ní lágbàlagbà fín ó ló ní àgbàlagbà nínú òṣèlú.
Láti sí tó Alájì òótọ́ ni. Ara nǹkan tí ò jẹ́ kí kọ́lọ̀ ń ṣàánú wa, ara nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà gòkè àgbà nìyẹn. Àti ní respect fáwọn àgbàlagbà jù, because àgbàlagbà bá ń ṣe tí ò dáa, á lè sọ. Tá a bá sọ, àwọn àgbàlagbà yẹn wọ́n máa rẹwà jẹ̀ṣà.
Wọ́n á lórí àwọn fíìmù òun rí mi fín. Ṣé mò ń ṣẹgbẹ́ yìí?
And meanwhile, ìwọ tó dẹ̀ fáàrí fi ṣó yẹ kó lọ, ṣó yẹ kó ṣàgbàdo mọ́tì?
Kò yẹ kó o débi ẹ ti ń dìbò.
So to me, ọ̀rọ̀ tó sọ, òun náà ń jà fún ẹ̀tọ́ ìlú, ọmọ ìlú Ọ̀ṣun ni. So ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, ó ní ẹ̀tọ́ àti sọ̀rọ̀.
Bí bàbá ẹ̀ sílẹ̀ ti ń dìbò.
Bẹ́ẹ̀ bàbá ẹ̀ tiẹ̀ nẹ́.
Àbí?
Torí tabaníkà wò ó lẹ́ni tí gbogbo nǹkan tí tó ń jẹ́ Davido lè ní, ẹni tí ó ṣe okùnfà ẹ̀ nìyẹn. So tó bá jáde tán fonítọ̀hún, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ kan tí màá kọ́ sọ fún náà ni pé kóun náà fi mẹ̀sàn ṣe wọ́n ti
Òun tiẹ̀ ti fi mẹ̀sán ṣé ó ti kú òun bẹ́ẹ̀, ó ti gbàgbé ẹ̀.
wọ́n ti wí ní báyìí sí.
Ah, náà sọ pé Bí àṣà yín, òun náà ní egbé tiregbé, egbé tiregbé, pé so kankan fi ikú lẹ̀ ní báyìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi yòókù lẹ̀. Aṣọ tá a máa fi ṣe inauguration, ẹjọ́ débí sọ́lé ìrántí wa báyìí.
Kò tiẹ̀ ní àwọn tiẹ̀ fẹ́.
Àwọn òṣèlú fẹ́ àfẹ́.
Àgbà ìbí kọ́ máa jíjó wọn kápẹ́ junior certificate.
Ká send ẹ wá sí Ghana.
Ká máa jó.
Kọ́ máa jó lọ, kí gbogbo èèyàn máa jó, kọ́ máa yọ̀.
Àwọn ẹbí Alhaji Taiwo Hassan Ogogo àti àpọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ wọn tó jáde tán, àtàwọn tó jẹ́ àwọn ọmọọṣẹ́ wọn tó jáde tán ní àwọn òṣèré, ó yẹ ká lè sọ kankan. Ó ṣe pé alù ọlọ́gbọ̀n ẹnu náà.
Bẹ́ẹ̀ni, a lu ọlọ́gbọ̀n ẹnu wípé àwọn náà sẹ́rí tí àwọn kan ń sọ fún àwọn, mo rí àwọn kan tí wọ́n ń sọ pé ẹ̀ẹ́n tí ọmọ Ògógó ṣe yẹn, ó ti pọ̀ jù, star ní bàbá, celebrity ní bàbá ẹ̀, kò yẹ kí ó gbé bàbá ẹ̀ sórí ayé bẹ́ẹ̀ yẹn.
Ok, mo láyé kó gbèsè abẹ́ tébùrù.
Abẹ́ tébùlù, àbábẹ́ tébùlù, àbábẹ́.
Tó máa fi pa.
Nígbà tó bá wá bọ́ tán, tó bọ́
Àwọn ọ̀kà.
Àwọn
Àwọn náà tó máa tó blame ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ bó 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 bó.
Títí ẹ fi pa.
Kí la fẹ́ fi ta ayé?
Ayé ayé.
Ta ayé lọ́rùn.
Kò sí o.
Kò sí nǹkan náà.
Ìgbà tó mú Àṣàkẹ́ sọ́wọ́, ó kọrin. Alájì, bó ṣe ṣe yìí ló dáa, bó ṣe ṣe yìí ló dáa.
Tó sọ̀rọ̀ síta.
Ó dẹ̀ sọ, ó ní kì í ṣe pé bóyá àwọn nídìí owó, kójú owó gan lọ nídìí.
Àbí?
Lèmi ṣe máa ń láì kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ olóore.
Ayé á dáa.
Kí o bá dúpẹ́ lọ́wọ́ lórí o.
Ṣé rí Tó bá jẹ́ pé tó kàn sọ ni pé kò ń ṣe pé àwọn nídìí owó o, ẹ ti gẹ̀ẹ́tì.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kó kàn sọ pé kò ń ṣe pé àwọn nídìí owó o, ẹ má wòrí, ẹnìkan wà tó fẹ́ fáwọn lówó, ta ló máa dúpẹ́ lọ́wọ́ Senator Yayi?
Torí wọn ò mọ̀.
Ṣùgbọ́n gbà tó fẹ́ complete ọ̀rọ̀ yẹn, ó ní Senator Yayi ti wà ń bẹ̀ fáwọn.
Fáwọn.
So èèyàn máa ń dárúkọ olóore káwọn èèyàn lè mọ ipa tó ń kó, àwọn èèyàn lè bá yín dúpẹ́ lọ́wọ́.
Gbogbo àwọn colleague wọn tó dẹ̀ dìde, àdúpẹ́ lọ́wọ́ àwọn náà. Torí torí tó bá tí kankan bá ṣẹlẹ̀, àwọn yìí náà la tún máa sọ wípé ṣé wọn ò sí níbẹ̀?
Àtàwọn ọmọ tó jẹ́ bí ọmọ ṣẹ́ wọn náà. Pé kí ni wọ́n ń wò?
Kí ni wọ́n ń wò? A máa sọ̀rọ̀. Eléyìí ń ṣe pé bóyá kìíní, gbogbo wa pátápátá la máa sọ̀rọ̀, torí nígbà tí àwọn kan tó lọ sẹ́yìn tí ó ṣẹlẹ̀, á sọ̀rọ̀ pé tó bá jẹ́ party ni wọ́n mú, wọ́n mọ iye aṣọ tó ń mú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n eléyìí, Àwọn èèyàn jáde fún wọn.
àwọn èèyàn jáde fún.
Bákọ̀rọ̀ wọn máa bẹ̀ wọ́n wípé
Ọkọ̀ àjẹ́ pé àfikún tá a tó gbọ́dọ̀ fi kún ni pé ẹgbẹ́ yàtọ̀ gbogbo náà wá jẹ́ èèyàn ńlá.
Ẹ ibi tí mò ń lọ gangan sí nìyẹn kọ́ extend Kí wọ́n gbé Irúfẹ́ yìí, kọ́ gbé sáwọn tó ń bọ̀ lábẹ́ náà tó jẹ́ wípé wọ́n Tó ti dàgbà, ok, àwọn tó ti dàgbà.
Torí ká pátìsì tí ò lórúkọ ni. irú ìfẹ́ báyìí. náà tó tiẹ̀ pọ̀ kan àti òní tó ti dàgbà. Ẹlòmíì wà ti pé.
Torí mo rí fídíò kan tí wọ́n ṣe fún bàbá Ọ̀pẹ̀bẹ̀. Bàbá Ọ̀pẹ̀bẹ̀ ń sick lọ́wọ́ báyìí, kò dẹ̀ sẹ́ni tó mọ̀.
Can you imagine?
Wọ́n sì kìlọ̀ báyìí.
Wọ́n sick lọ́wọ́ báyìí.
Ṣé ẹ ti rí tí mò ń sọ?
Kúnlé Afọ́dù sì lọ ṣe interview pẹ̀lú wọn.
Ṣé ẹ ti rí tí mò ń sọ?
Wọ́n sick lọ́wọ́ báyìí.
Ṣé ẹ pé torí pé Ògògó wà nínú àwọn tó jẹ́ pé wọ́n lè má lówó tán bẹ́ẹ̀ yẹn, but àwọn náà lẹ́nu.
Wọ́n bẹ́ẹ̀.
Láriwo yẹn fi ká ẹbí lẹ́sọ̀ pọ́pẹ́ bẹ́ẹ̀, ó sick.
Ó sick.
Báwọn yẹn ṣe ń gbọ́ ń sìn, báwọn yẹn ṣe ń gbọ́ báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀, ó yẹ ká máa rò pé àwọn ọlọ́pẹ̀bẹ̀ náà sick o, ọ̀yá Senator Yayi àbí senator mi ẹ wò ó ń ká lọ́kọ̀ sí wọn rí. Kí ló fà á? Torí pé gbogbo kì í ṣe àìrùn, torí pọ́pẹ́ bẹ́ẹ̀ òun èé ṣe ẹni tó ní owó tàbí tó ní influence. Kò wá yẹ kí á jẹ́ kó máa rí bá a ṣe bẹ́rù Òun làbọ̀ mọ́.
So ẹ jọ làbọ̀ mọ́. Tábàdẹ̀ ní ká wò gbogbo àwọn tá a dẹ̀ ń wò yìí, gbogbo àwọn tó ti dàgbà bẹ́ẹ̀ yẹn, ẹ wúrú wo bàbá ẹ̀dá onílé ọlá náà, wọ́n ní àwọn support lóòótọ́, àgbà ti dé.
Bẹ́ẹ̀ ni.
But wọ́n ní àwọn support kéékèèké bíi ẹ fún wọn lówó kọ́ máa fi jẹun dáadáa, torí bàbá ò lè act mọ́ dáadáa mọ́. Bàbá ò lè act
Ìyẹn gbọ́dọ̀ fi wọ́n sínú fíìmù kan máa.
As at now.
Àwọn tiẹ̀ try.
Wọ́n ti wọ́n gbìyànjú. So owó tó máa fi jẹun, àwọn òrò kúrò mọ̀ bọ̀, irú wọn yẹn, kọ́ máa jẹ kọ́ máa mu lókù. Kọ́ máa jẹ kọ́ máa mu òun lókù. Irú ọ̀pẹ̀ bẹ́ẹ̀ yìí, kọ́ wá bọ́ ṣe máa make sure wípé ara wọn yá padà. Tí wọ́n bá lè act, kọ́ sì máa pè wọ́n sí kinní. Tí wọ́n bá dé lè act, kó bóyá kọ́ máa fi káwọn náà kọ́ ṣe nǹkan kan fún wọn táwọn náà ní gbàgbé títí láéláé.
Ń la sọ yẹn sí.
Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 lọ.
Tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀, ẹlòmíì kò ṣàìsàn tó jẹ́ pé ibi ló ń pa.
Ebi.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a bá jẹ́ olówó, ó ní àtọ̀ kan tó jẹ́ pé wọ́n dìde sọ pé kí n má dárúkọ àwọn. DJ Babjé.
Bàbá.
Tẹ bá rí ìrànlọ́wọ́ tí bàbá yìí need, kí n má dárúkọ àwọn, pé tó má dárúkọ àwọn náà, wọ́n láwọn mọ̀ pé kò sẹ́ni tó lè jáde pé ó fẹ́ ràn àwọn lọ́wọ́. Bàbá yìí náà lára àwọn big artist ni, ṣùgbọ́n kò sówó.
Orúkọ yẹn ti lọlẹ̀.
Ó ti lọ pátápátápátá. So wọ́n wá ní problem tó pọ̀ gan-an. Bàbá tí mò ń sọ fún yìí, wọ́n gbọ́dọ̀ gbọ́ pé irú ẹ̀ kò nílé tó ń sùn.
Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ah, wọ́n á dùn mí. Wọ́n ní ṣùgbọ́n tí n bá tán àbí tí n bá lọ dárúkọ àwọn sórí afẹ́fẹ́ tán, wọ́n ní káàtì ìpẹ́ nìkan máa jáde tí ó sọ pé kí a ran àwọn lọ́wọ́ ni. Wọ́n ní kò bá dáa. Wọ́n ní but kò sáǹfààní nínú pé kéèyàn kan dárúkọ àwọn tán kó mọ̀ wá sí nǹkan kan, pé ẹni tí yóò máa ṣeré àwọn tẹ́lẹ̀ tó ti máa ṣeré àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ gbogbo ẹni tó lọ́n bá bùkún, kò ń ṣe àwọn olóṣèlú nìkan. Ẹ jẹ́ á rántí pé gbogbo ń ta bá ní, ayé la ọ́fíìsì, ayé la ọ́fíìsì lẹ̀ lọ. Ẹ jẹ́ ká lò ó, ẹ jẹ́ á lò ó. Tá a bá ṣe náà làwọn èèyàn àròyìn. Ẹ bọ̀ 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 ká tó lọ sójú.
Arọ̀ yín, abẹ̀yìn, ẹ send ọwọ́ àánú yẹn sí àwọn tí wọ́n tẹ́yìn náà mọ̀ wípé ó ti pẹ́ tẹ́ ti gbúrò wọn, ẹ wá wọn lọ. Kúnlé Àfọ́dù dẹ̀ ti ṣe nǹkan kan tó easy, Folúkẹ́ Dáramọ́lá náà dẹ̀ ń ṣe.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì.
Ṣé bẹ́ẹ̀ nìkan ni mo lábàá náà sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n wá àwọn èèyàn lọ.
Mo rí bàbá yẹn bí mo ti pàdé bàbá yẹn.
Wọ́n wá àwọn èèyàn lọ. Tẹ́ bá ti rí, ẹ pè wọ́n, ẹ support wọn níwọ̀nba tẹ́ bá lè ṣe. 1 million 1.5 á lọ fà.
Ẹlẹ́dàá wọn ó ṣàdúrà. Ẹlẹ́dàá wọn á ṣàdúrà.
Lágbára Ọlọ́run, gbogbo kì í ṣe pé bóyá owó tiyín àìsàn lẹ́ máa fi wò ẹ ní fi wò àìsàn lágbára Ọlọ́run. Àmọ́ àánú ní kálukú náà ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
A máa rọ̀ yín, a máa bẹ̀ yín.